Mostly kì í ṣe pé a máa wá sọ̀rọ̀ àgbẹ̀ láti máa analyse ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi, bí í ṣe pé a máa post video, a dẹ̀ máa gbé àwọn write up sórí page láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé yóò já sí pé no matter how bó ti wù kó rí, ẹ ní wúrí nǹkan kan tó yá sí pé a post ẹ kàwé tó yẹ pé ẹ máa rí nǹkan tí a máa post tí ó já sí pé bóyá pé ẹ gbọ́ pé wá pé ẹnu ọ̀la fi sọ, but through write up gbà mí, ẹ get gbogbo nǹkan tó yẹ kí èèyàn get ní ara gbogbo tá a bá sọ. Ṣùgbọ́n mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí kan a stupid, ọpọlọ wa ò pé, a ní làákàyè. Ok, ẹ wo fídíò kútúbà tí ó ṣe lánàá tí mo post, ẹ bọ ìlò post ẹ káàkiri, ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀, ṣe ẹ gbọ́ voice mi kí n sọ pé ó sọ báyìí tí ò da, ó ṣe báyìí tí ò da? Ṣùgbọ́n nínú write up, mo kà jẹ́ káwọn èèyàn mọ the origin of this issue tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ alákọ̀rí tó ń bẹ̀bẹ̀ kiri, tó ń pariwo dàpọ̀ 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 yìí, kí o gbáyé lè mọ̀ pé no, kì í ó ní ibi táwọn èèyàn wà, ó dẹ̀ níbi tí ó ń kálukú ara place ọ̀rọ̀ ara ẹ̀ sí. So n tí wọ́n ní pé kí wọ́n ṣe kò ṣe, òun parọ́ pé ká dàpọ̀. And tẹ́bàdẹ̀ wo issue yìí náà dẹ̀ rí, ẹ̀ rí pé kì í ṣe pé ní ìsìn ló ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ ṣáájú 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 tipẹ́tipẹ́ ṣáájú kan tó mọ̀ sọ̀rọ̀ ní ìsìn náà. Ní ìsìn a jẹ́ pé tí wọ́n sọ pé torí Ramadan tó ń bọ̀ káwọn lè bá ní Ramadan, a jẹ́ wípé gbogbo òrùn tó ti ń kí látìgbà tí issue tó ti bẹ̀rẹ̀ sí lanu, tó ti lágbára, gbogbo àwẹ̀ tán ti ń gbà, gbogbo ìbádà tó ti ń ṣe, a jẹ́ pé wọ́n ní nìyẹn. So báwo ni yóò kà ṣe dé tí yóò kà tó pé èèyàn fẹ́ máa fúlù wáyé àbí èèyàn fẹ́ máa tán gbáyé? So a tún wá sọ̀rọ̀ analyze gangan, àwa tún wá gbìyànjú láti ara gbé fídíò pé káwọn èèyàn ara tún wò ó, a repost ẹ̀ lórí péjì wa. Wọn kọ́ kò ló dé entitled opinion tiẹ̀. Ẹlòmíì àrí àní à nǹkan ṣe náà da, ẹlòmíì àrí àní tí wọ́n ṣe ní òda, ẹlòmíì àrí. Ẹ rí i pé mo rẹ̀ kọ́ síbẹ̀ pé èmi ò ní kẹ́nìbọ̀dì mọ́ dàpọ̀ o, bọ̀ mo kàfẹ́ káwọn èèyàn fi làákẹ́ àtọgbọ́n kan ra fi gbọ́ fídíò tí ẹni tó tún sọ bọ́sà ni. Nígbà tí ẹ̀yin kọ̀ọ̀kan nínú ẹ̀yin tẹ́wọ́n comment, tẹ́mọ̀ pé n tí mò ń ṣe lórí péjì mi kò tẹ́yìn lọ́rùn, dandan ni kẹ́ ẹ comment ni, àbí dandan ni kẹ́yìn náà sọ pé ẹ̀yin náà fẹ́ participate? Ṣé dandan ni kẹ́yìn náà sọ pé ẹ fẹ́ participate ni? Ṣebí ẹni tá à ń sọ ó post lórí péjì ẹ̀, wáyé tẹ̀lé comment lórí péjì ẹ̀, kẹ́ lọ mọ gbóríyìn fún tọ́yà sí pé tẹ́ bá tọ́wá lórí péjì tèmi báyìí, èpè lẹ́wà mọ́ fẹ́ mọ́ lẹ́mọ̀kẹ́mọ̀ lẹ́mọ̀ ṣẹ́. Ẹ kì í sọ̀kan fún yín, mo fọ ọlọ́fà náà wọ́n bra ọdún yìí ṣàpèjá náà lẹ́sẹ̀ bẹ̀rẹ̀, ẹlòmíì ò fi ọlá rẹ̀ pìtàn. Mo fi ọlọ́fà náà bẹ̀rẹ̀ torí pé èmi kò ní gbà láàbò fún yín. Tẹ́ bá lẹ́yìn níwọ̀n kúkú fún mi, èmi kò ní gbà ní ààbò fún yín. Wàláhì tàdá, ẹlòmíì ò fi ọlá rẹ̀ gbogbo ẹgbẹ́ tí wọ́n sẹ́yìn, ẹlòmíì ò rò pé wá pé eré ni jẹ́ máa fi àwọn nǹkan ńlá jẹ́ máa fi dán wò. Àwa náà mọ àwọn ohun Yorùbá lásán tó yẹ pé tí èsì pé wá pé èèyàn ń pọ̀fọ̀, tó yẹ pé a mọ, tó yẹ pé a lè dàpọ̀ mọ́ra wọn, tí pé tá bá sì ń wí ní mọ́ẹ̀tì, tá bá ti ń wí, tá a dẹ̀ ń kọ́lẹ̀, yọ Ọlọ́run mọ̀ sọ́dọ̀ àṣẹ ni tó fi mọ̀ pé Ọlọ́run gbé àṣẹ sí ara gbọ̀n kan. Orí ìdí ló fàtà sọ pé wà fi kúlù ṣéhìn làwọ̀ àyàtún tẹ̀dúlù àlà àná wà yìí. Ìgbà ló tó understand ìjẹ́ Ọlọ́run lára gbogbo nǹkan. Jẹ́ ká kẹjọ máa bá bọ̀. Bẹ́ẹ̀ bá ti ń lé ń ṣèpè kékeré báyìí ní ńláńlá, èyí tó ju tí ẹ respect lọ ni màá máa gbé fún yín, tó yẹ pé ayé ẹlòmíì ọba yìí tí ò ní nítumọ̀ mọ́. Ebi ò tí ń rí, o tí ò sì rọra káàdì, o sì rọra dátà. Nígbà táyé ẹ bùbá nítumọ̀ mọ́, tó rí nǹkan kan ṣe mọ́ láyé ẹ ló tó mọ́ ẹ̀kọ́ yẹ ẹ̀ tó ti ń fara kọ́ńbì kan. So because ọdún yìí èmi ò fi kódà èmọ́ tí wọ́n sọ sí wọ́n sọ pé ayé mi ẹ̀rì kò mọ́ sọ sí wọ́n sọ pé mi ó lójú ẹni tí mi fi báyìí ṣeré fi bọ́ kò adúrà tí ò mọ̀ mọ́, tí ò mọ̀ ìyàwó, tí ò mọ̀ everything ni. So torí pé iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run dání, ẹnì kò sì lè sọ pé òun fẹ́ dọ́wọ́ bọ̀ láti lè pé òun fẹ́ fi bàjẹ́. Aṣọ ọ̀dàlẹ̀ iṣẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tó wà reasonable, ẹ wà mọ̀ ẹ mọ̀ àtàkẹ́ mọ̀ ṣe pé eléyìí tó fi Arabic náà kọ orúkọ ẹ̀. Àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn kejì náà wọ́n ò pé ṣé example gidi lè ó fọ Arabic kọ orúkọ, ó sì ẹ̀ bẹ̀rù orúkọ Ọlọ́run Arabic tó ti ẹ̀ tó fi kọ orúkọ yẹn pé wọ́n tó pé ẹni yìí ó àáfàá ni, onímọ̀ nípa kí ó wá ń ṣépè ràgùdù ràgùdù, òun gbé ìpè jáde tí máa ń sọ tí yóò bá ti tiẹ̀ lọ́rùn dẹ́nu wàá dẹ̀ bá tiẹ̀ kó lọ ọ̀hún follow náà. Dandan ni kó wà lórí péjì mi ni.
Àmọ̀tẹ́kùn odò àjọ tó ti ń ṣe òṣì ẹ̀ lórí agbágbé, ṣé ó sọ fún yín pé mo wà ní àwọn followers ẹ̀ ni? Kò lè rí mi lára àwọn followers ẹ̀ náà. Ẹ ti bá dẹ̀ wà lórí followers ẹ̀, tó bá ń sọ tó bá wù mí, ó sọ tiẹ̀ ní ẹ̀ màá dẹ̀ wà sọ tèmi náà, ó ṣe á di wàhálà tẹ́ wà nílà ká ìkankan àfi pé kẹ́ ká mọ wá mọ sórí péjọ méjì ká máa ṣépè lọ. Tọ́ba ní pé ká tún tí wọ́n sọ gan-an, ṣé etí yín ò ní di ni? Àbí nítorí pé ẹ ta ká ṣe sùúrù, iṣẹ́ pọ̀ lọ́rùn mi ni ló fà tí mi fi kì í jẹ́ pé ṣé data ni. Kò sí ọdún náà, kò sígbà náà tí data ìtàn lórí fóònù tèmi. Gbogbo tẹ̀sí ń sọ pé ń pòpọ̀ yìí ẹ̀ lẹ́mìí ẹ̀ tó bá dá bá dálẹ̀ tẹ̀ ẹ̀ lẹ́mìí wàhálà tí bá tún gbìyìn lógbòlògbò ní ìsìn, ẹ mọ̀ pé nǹkan tún nǹkan bọ́ọ̀lù yìí. Gbogbo tí ń ṣẹlẹ̀, a lot of things wà nílẹ̀ tó pé mo kàdákẹ́ fún mo fọ́ lẹ́nu mọ́ra wòran ẹni kí n post ẹ ní ọ̀rọ̀ bíi tẹ́ lọ gbé géètì sí, ẹni kí n sọ̀rọ̀ ń pa ẹ ní tí n bá bẹ̀rẹ̀ sí bọ́ta tí n bá yan lẹ́sẹ̀ ẹ̀rù gan ó bà yẹn, yín kò ní fẹ́ ṣe ẹ̀ ní fẹ́ ṣe wèrè ìbẹ́ ẹ̀ mà wá tá à ń dá ìlànà ẹ̀ mà àwọn bíi tí ẹ̀ mà àwọn ojú bíi tẹ́ ẹ̀ sọ ẹ̀ mà àwọn tẹ́ mọ́ kalẹ̀ mọ́ pé fẹ́ pa fẹ́ pa. Àbí nítorí pé àkàtàrà ń ta aṣẹ́ńpẹ́, a ó pé jẹ́ ká tún gọ sáwọn apá àbíkan, jẹ́ ká mọ́ ara post ká tó wá wo bí ìyá kúlọ̀ bá mú kú wa bá yín tẹ́tùn wá a tún wá rí pé ẹran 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 náà nìyí. Ẹrú ẹ expect pé kí n dákẹ́, kí n shut up, kí n mọ̀ sọ̀rọ̀ nǹkan mọ́ lórí page àbí? A lot of things láàmú sí lórí page wa, ṣùgbọ́n rògbòmọ̀ṣọ́ wa àmọ́ follow ẹ̀ títí tí alákọ̀ọ́rí yóò fi mọ tó ṣe láì dá, tí yóò fi mọ̀ pé ìtàn àbásọ lọ́jọ́ kìíní àná kọ́kọ́ vacate kò rí epo yẹn kó ìṣọ́ kó a máa claim right ẹ pé wọ́n ló ní àga yẹn. Àbó rò pé àbí ẹ rò pé ẹrù ń bá wa lórí àwọn ìhàlẹ̀ orí burúkú tẹ̀ ń halẹ̀ káàkiri, àbọ̀dọ́ pé nǹkan ń fà mí létí ni. Tí bá ń ṣe sùúrù, tí mo ara ń ṣe sùúrù, tí mo wo nǹkan sun, torí pé a lot of things pọ̀ lórí, ó pọ̀ lórí mi ahead 2025 yẹn. Kì í ṣe pé gbogbo náà dán orí burúkú tẹ̀ ń bá káàkiri, ṣùgbọ́n anytime tí bá post ẹ bá tó wá wá the way tá ṣe máa rí mi, ẹ ní láìka ara yín bẹ́ẹ̀, ẹ ní fẹ́ràn ara yín bẹ́ẹ̀. Wọ́n á sọ pé dàpọ̀ dàpọ̀ dàpọ̀, àwọn oníṣẹ́ máa ń da orí burúkú pọ̀ móríire ni. Àbí gbogbo àwọn tó ti bú, tó ti pè lẹ́yìn ọmọ aláìjẹbẹ̀rù, gbogbo àwọn tó ti wọ́ọ̀dì, gbogbo àwọn tó ti sọ̀rọ̀ sí, tó níwọ̀ ní balógun àdínní, àbí wọ̀ ní olórí àáfà gbogbo Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí pásọ rìdíìmù náà ṣe jẹ́, ìwọ náà ṣe jẹ́. So now ní àwọn yẹn ló wá ń dé, ló wá ń fẹ́ mọ́ bẹ̀bẹ̀ fún àwọn yẹn, ló dé ló fẹ́ mọ́ bẹ̀bẹ̀ fún lóníkẹ́jọ́ mọ́ dàpọ̀. Nítorí ẹ̀ fà á, the main issue táwọn èèyàn get mẹ́rin ni wípé bàbá wa Ṣeun tí wọ́n wà lórí ipò yìí, wọ́n ti da ebi, wọ́n ti da ebi, wọ́n ti da ebi sí i lágbádá, wọ́n ti da ebi sí i lágbádá. Kò róde lọ mọ́, gbogbo àwọn ibi tí ó ti ń gba yìí ó ti tẹ́. Ẹ wo gbogbo tán ṣe wo tí màmá bíbẹ wo mọ́ ṣe ń ṣe kiri náà. Ẹ wá ní kò ní parọ́ dàpọ̀ nígbà bá dàpọ̀, ṣé wọ́n tí wọ́n bá dàpọ̀ pọ̀ tán, wọ́n á yọ ìmáàmà bí wọ́n á yọ wọn sẹ́yìn ni? Àbẹ̀rò pé ọbọ̀ sọ̀rọ̀ wọn kò jẹ ni nítorí fi lè tì wọ́n tán fi lè ṣe tí wọ́n ṣe kò sí. Wọ́n ti rí, wọ́n ti tanáwádìí, wọ́n ti rí pé irọ́ ló gbé dání ni. Ok, nígbà ní tó wá díkẹ́ dàpọ̀ tó wá fẹ́ parí ọ̀rọ̀, tó wá sọ pé ọba ẹgbẹ́sẹ̀ kó mẹ́rin torí pé ilẹ̀ ń dá àwọn mùsùlùmí ẹ pọ̀rọ̀ yẹn, ó tún padà tún rí ìfáàsì pé wọ́n da mùsùlùmí láàmú ni. Ọba tó dó sórí òdodo tiẹ̀, tó ń ṣe dáadáa tiẹ̀ lọ olóńnú tẹ́gbà dákẹ́. Tẹ́ bá tìmí tí má bẹ̀rẹ̀ sí í ṣe láìfù padà wà láì ní dúró, torí títí eléyìí yóò tún lágbára ju dẹ́ẹ̀ ń wò ní 2024 lọ. Ẹni tó bá sì bẹ́ẹ̀ á bẹ́ẹ̀, kò sí pé kinní kan torí mi ní kọjá ìyára mi. Gbogbo ẹ̀kọ́ tẹ́ kọ́ 2024 yẹn a ti fi pamọ́ sí ọwọ́ òsì àní fi jẹun. 2025 yìí wàhálà yìí lẹ́wọ̀n kó sí alọ́wọ́, kò síbi tẹ́ ilé lọ. Ó mọ̀ sọ fún mi pé kí ló wá débẹ̀ ni, kí ló wá débẹ̀ ni, kí ló wá débẹ̀ ni. Torí ọmọ ọkọ ọmọkùnrin kò kọjá ìyá rẹ̀, a ní kọjá ìyá wa nù bá ta àbútù ká wà ká mọ ká ní àǹgà tó a mọ̀ try láti mọ a mọ̀ fi pamọ́. Ṣé o lè ti nílé kan wọ́n gbé jáde ká jókòó tẹ́tẹ́rẹ́ dìde rìn. So kí náà fẹ́ bẹ́ẹ̀ ni pé a mọ̀ try láti mọ̀ minimize ní tí ń yága wa. Ẹ̀yin lẹ́wà máa kó sí wa lọ́wọ́. Tẹ́ bá wá kó sí wa lọ́wọ́, ṣe rí ẹ̀kan yín, á wà á tẹ̀ fọ́ báyìí, á tẹ̀ra tẹ́ pẹ́ yín gan ẹ̀ kérora tẹ́yìn mọ̀ pé yẹ́sẹ̀ ẹ ti kó sọ́wọ́ lórí rẹ̀, ẹ̀ tí ì dá kan mọ̀. Wọ́n mọ̀ sọ fún yín, gbogbo ọ̀dájú tí èèyàn bá kọ́ yàn, ẹ tún fi ń gbó lẹ́mìí sókè dáadáa kó lè bá a mọ́ ní strength sí ni. Ìyẹn ò sí kan àwọn èèyàn ní under media space táwa wáyé pẹ̀lú iṣẹ́ táwa gbáyìí, a kì í a rí nǹkan kan gẹ́gẹ́ bí pé ntí ọ̀ àbí gẹ́gẹ́ bí àdánwò bẹ́ẹ̀ ṣe máa rí, àmọ́ rí gẹ́gẹ́ bí upliftment ni pé láti tún lè ní ìgbáradì sí sókè ni. Ẹ ṣe nǹkan burúkú, o ṣe nǹkan tí ò da, wà ní kàn dàpọ̀, wà ń bẹ gbogbo àwọn tó àṣẹ mufti Ọ̀yọ́ State, mọ̀gàràǹgbà ìzín Ọ̀yọ́ State, federal. Tó ẹ mọ̀ pé àwọn àbá yẹn sí ẹ ní àwọn àbá yẹn wọ́n lẹ́ẹ̀kan, wọ́n nífọ̀n lẹ́ẹ̀kan náà, wọ́n dúró. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o tó o fi mi sí ojú ọ̀nà àánú, because ká ní pé bí àwọn olórí burúkú yín bẹ́ẹ̀ ṣe máa ń halẹ̀ kiri táwọn kan tó wá mọ́ pàṣẹ mi ẹ tó bá ti tì máa mú ó mọ̀ pé máa mú dáa lórí tọ́rọ́kọ́bọ̀ orí burúkú tó ń fún wa káàkiri.
Táwọn náà lọ jìn sí irú ọ̀fìn mẹ́ta wò pé lóòótọ́ bí àwọn da ọkùnrin láàmú ni táwọn náà lọ ń ṣe. Kódà èèyàn bá mọ́ blame rẹ̀, kódà èèyàn eégún yẹn lè má ṣẹ̀. Àwọn tó dánrọ́ ẹ̀wò ní ìsìn ẹ báwọn ṣe ń bọ́n béèrè ara wọn lọ́wọ́ wọn ara wọn kiri. Ẹ wọ̀rọ̀ náà, wọ́n ti gbé ọ̀pọ̀lọpọ̀ yín, wọ́n ti gbé yín lugi, wọ́n ti gbé yín lọ́pẹ̀, wọ́n ti gbé yín lu gbogbo nǹkan, wọ́n ti fi yín kọlu gbogbo àwọn èèyàn. Àdéhùn yìí náà ti bọ́ síta, ẹ ti ń kọ ráìtọ̀ bú, ẹ ti ń ṣépè fún, ẹ ti ń sọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi, àwọn ọ̀rọ̀ burúkú. Ibi kan ló kọ̀rọ̀ ń pa kábíyèsí náà mẹ́ta yìí tí olóburúkú ọmọ wèrè kan tó wá bọ́ta tó ń pèrè nǹkan síìmù kínní kan tó wá rò pé òun ní èpè lẹ́nu. À wà lẹ́tọ̀ọ́ lọ́la wọn tó bí ọ, wọn ó fi wọn ó pè ọjọ́ mọ́ sunkún lórí ẹ̀ ni. Ó dá kan mọ̀, ó dá nǹkan kan mọ̀. Ó ń kọ̀ nǹkan pa kábíyèsí pé kábíyèsí yẹn ò sí ẹ̀ lọ́rọ̀ gidi lẹ́nu, àfọ̀rọ̀ kan lẹ́nu ẹnu bá bá rẹ bá bá tó bí ọ sógbà sẹ́nu bá bá tó bí ọ gbà. Ó gbọ́ àwọn kan wáyé tó pé àkàrí tá à ń dákẹ́ lórí kejì pé àmọ́ tá à ń ṣe náà. Abáníká gbé kalẹ̀ yóò wọ̀ wàhálà sí Ọlọ́run, because kò sí máa ṣe sọ̀rọ̀ yìí lórí tí wọ́n ní padà wọ ọkàn láti gbé ọ. Wọ́n gbé ọ, wọ́n dẹ̀ tì ọ sátìmọ́lé. Ẹ ṣe pé bàbá yẹn ò mọ̀rọ̀ sọ lẹ́nu, bàbá tiẹ̀ kan tó bí ọ gbọ́dọ̀ dó síwájú sàn kó mọ̀ sọ báwọn, kó mọ̀ sọ báyìí jáde lẹ́nu. Ẹ̀ ń sọ ìbàjẹ́, ẹ̀ ń sọ ìbàjẹ́ dé wa, ẹ̀ ń sọ ìbàjẹ́ dé wa. Ẹlẹ́jọ́ gbẹ́jọ́ lọ́jà rí. Ẹ̀ ń sọ ìbàjẹ́ dé wa, inú yín dẹ̀ ń dùn, inú yín dùn lórí tí ò dá. Ẹ̀ ń support dẹ̀dẹ̀rẹ̀ ẹ̀ lè ra ẹ̀ lè sọ fáàtì fún pé ọ̀gbẹ́ni wa àti ṣe kankan ojú òde tí gbogbo yín náà nísìn eléyìí nísìn ó ń dọ́gbọ́n yorí ẹ̀ bọ́rọ́ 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 bọ́rọ́, ó ti ń yọrí ẹ̀ bọ́rọ́bọ́rọ́. Ó ń tura láti fẹ́ ẹ bí Senator Buhari gan bá fún mi lówó gan màá gbà ẹ tún fi style style tún béèrè owó lọ́wọ́ wọn láti fi ṣe dáwàkẹ́ pẹ̀lú àwọn yẹn wọ́ sí Senator Buhari. Ń bá wọn dáwàkẹ́ ẹ ti dáadáa gan ní airport gan, mo ti lọ tán kí n tó rántí. We are less concerned about that. Mùsùlùmí ní mùsùlùmí làwọn náà, wọ́n lè dandan ni wọ́n ní right láti ṣe dáadáa, but kì í ṣe pé láti wá da àbòsí pọ̀ mọ́ òdodo. Wọ́n mọ tán ṣe, so àlè sọ pé ìyẹn pé irọ́ ló ń pa bí òótọ́ ni, ó lè jó òótọ́. So ìyẹn ò túmọ̀ sí nǹkan ká ṣe dáadáa. Ẹni tí wọ́n mọ̀ rí gan, wọ́n ṣe dáadáa fún àbẹ́ ìmọ̀ye tí wọ́n benefit lára Senator Buhari tí àwọn gan ò lè sọ pé iye báyìí ni mọ́tàn lédè tán bá lè lómi nǹkan ta gan wọn lè dà mọ́. So kí á ní tó wà ń bẹ̀ pé wọ́n ṣe dáadáa pẹ̀lú yẹn, ó sì á di wàhálà. Ṣùgbọ́n níbi tẹ́ ti jọ dó pàdé yẹn, ó yẹ ìwọ tó mọ́ post fọ́tò wà á ti post ẹ̀ tó àti fi ṣọ́tẹ̀ ẹnu àwọn èèyàn dànù. Níbi tẹ́ ti jọ jókòó sọ̀rọ̀ yẹn, ti sáré ṣe fídíò, kẹ́ sáré mú voice wọn kẹ́ jù sórí afẹ́fẹ́, àbọ̀n tí ní kẹ́ mọ́ ṣe yẹn ni. So ẹ ká rò pé gbogbo ayé ló fún gbogbo ayé ní ọpọlọ rẹ̀ dọ̀tí bíi tiyín. Wà ní kẹjọ kẹ da gbogbo ẹ papọ̀ sí ta ló ń jà? Even mo ṣe bá yín sọ̀rọ̀ gan, gbogbo ntẹ́yìn kálukú yín rò gan kò jọra wọn, because èmi àti ìmáàmù àjà níjà mi ò kìrìsì ló kàn mí pẹ̀lú wọn. So ntàwà rí làwà ń sọ là ń gbé jáde. Ntà bá dẹ̀ sọ tí ò bá dá ẹ sọ jáde, ká mọ̀ pé ntà sọ tí ò dá yìí lọ́dọ̀ tí àwọn tó rẹ̀ mọ̀ pé ntàwà ń sọ òdodo, orí òdodo làwà, àwọn kálukú náà mọ̀ ríran rí. Tí ì bá ṣe pé kálukú náà ń dẹnu bòyìn lọ́tún ló sì dẹnu bòyìn lọ́tún ló sì sí ẹlẹ́fẹ́ gbàgbára lẹ̀ ni. Èyí tán ti wá kó ṣe lọ́n tán nìsín, ẹwà ayé yín lóde. Ẹni ọ̀gá yín tẹ̀ ń tẹ̀lé ẹ̀ ń bá wà lórí òdodo wọn bẹ̀bẹ̀. Ok, ẹ tún mọ́ sọ pé ó bẹ̀bẹ̀ nítorí kí pìsì lè ba rẹ̀ jíìn ni. Ta ló ń bá fọ̀rọ̀ àtẹ̀lé? Òun gan ló ń rí dààmú lórí fìrìfìrí. Gbogbo tó yẹ kó dé kò lè débẹ̀ mọ́. Ebó ló tún bẹ̀bẹ̀ pé ẹ̀ ṣe ní tọ́bàdé mọ́ ṣàdúrà. Kí ló kàn pẹ̀lú àdúrà? Àti ṣé gbogbo tán ń pè sí ìwọ̀n òkò tó ni owó tó rí òtó ni ẹ kíní kan mọ́ ṣàdúrà màá sì wà ń bẹ̀. Ta ló ń bàjẹ́ pé kó mọ́ wà wá lóòjọ́ yẹn, òòjọ́ tí Senator wàá mọ̀ ṣe wá, èyí tó bá ti débẹ̀ báyìí, ó wà rọ́ wáàsí fún Imam Habibu ni tó lóṣù wọn sì bí ọdọ ọmọ rọ̀ wáàsí tó mọ jẹ́ kan pé ìmáàmù àgbà gbogbo Ògbómọ̀ṣọ́ sọ wípé tó rọ̀ wáàsí fún wọn, àwọn èèyàn pọ̀ mẹ́ta wá lẹ́nu jáwáyà tó wàá wà wọn sì nílé wọn ní sọ pé ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ tá a ní ẹ̀tọ́ ti. So anybody bẹ́ẹ̀ jìkò bẹ́ẹ̀ jà sí o, o ní right láti wá, o ní right láti wá. So ọmọ pé o bá wá báyìí, o wá rọ́ wáàsí fún ìmáàmù àgbà tí Ògbómọ̀ṣọ́ original, because gbogbo ẹni tó bá ti jẹ́ ìmáàmù fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, òun náà la lè refer sí ìmáàmù àgbà fún, bóyá ìmáàmù àgbà fún ìlú bòmíì, because ìmáàmù àgbà kan tó já sí pé a mọ̀ tó dájú, tó dájú, tá a mọ̀ tó dájú, tí bàbá Ṣọ̀ún sọ wípé ẹni yìí o ní ìmáàmù àwọn o báyìí, ó ní Sheikh Habibullah. So any other imam is a counterfeit. Lọ táwa rí báyìí o, Ohun tí ìgbà tí case yẹn bá lọ resolve látò mọ̀ pé yes, bóyá ìwọ ló mọ̀ jẹ́ bẹ́ẹ̀ lọ àbẹ́ ló. Bọ̀ báyìí o, ẹni tá a mọ̀ òun náà ni Al-Imam Habib. So because bàbá Ṣọ̀ún ti sọ, wọ́n ní kódà kó mọ̀ pé kí ó lẹ́nu báyìí, kí kéwò rẹ̀ kó mọ̀ yọ iná báyìí, èmi ò ní tò sẹ́yìn rẹ̀ torí mo ti ní ìmáàmù tèmi. So ẹni tí ibi tọ́ba bá ti tò sí, ó lèmi tò sí, tọ́ba làṣẹ, ẹ̀yin ọba làwà tò sí. So gbogbo any other things yẹn bí àtẹ̀ka ẹ̀ ń tan ara yín ni, bẹ́ẹ̀ bá dẹ̀ tan ara ibi tẹ́ bá tan ara yín dé, àmọ̀ mọ̀. Bóyá tàkùté ló wá lóko ni o, bóyá olóko náà sì ni o, àjọmọ̀ mọ̀. Bóyá ọba ló nílùú ni o, bóyá àwọn ló nílùú ni o, òun kálukú ó jọ máa rí. Ṣèbó ẹ̀kọ́ tí fojú mú hàn ṣèbẹ́ ti rí gbogbo àwọn tọ́tọ́ place tó yẹ kí ìmáàmù ló ti wà recognize, ìmáàmù Àbíbù ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìbá rí gbogbo fọ́tò ẹ̀ jáde, a rí gbogbo fídíò ẹ̀ jáde, ẹ̀ tí ì rí kankan, ẹ̀ ṣẹ̀ pẹ̀rẹ̀ mọ́ rí torí dáadáa bẹ́ẹ̀ sì iṣẹ́ l'Ógbómọ̀ṣọ́ báyìí ni níbi tí wọ́n ti ẹ̀ pé àsìkò olóṣèlú nígbà bá fẹ́ dìbò lẹ́sẹ̀ máa fíìmù. So àwa dó lórí peace. Bí peace yẹn tẹ bá dẹ̀ fẹ́ kí ó rẹ̀ jane, òun náà ni wípé ẹ dá ọ̀rọ̀ padà sípìlẹ̀. Ó ti yín, ẹ dá ọ̀rọ̀ padà sípìlẹ̀ bí bàbá Ṣọ̀ún ti sọ́ngbà náà lọ́hùn, ẹ dá ọ̀rọ̀ padà síbẹ̀. O ò sì ní lágídí mọ́ bìnrin tàbí kó sọ pé o fẹ́ mọ gbé Ṣọ̀ún lọ. Torí network yẹn tó ṣe bálabàla, èmi ò pọ̀ lọ́rọ̀ bí ṣe pé ẹ̀yin olórí burúkú tẹ wá ń sórí péèjì mi, tẹ wá ń comment orí ibú, ẹ̀yin lẹ force mi láti wá ṣe live láàárọ̀ yìí, torí kò tiẹ̀ tí ì sọ̀rọ̀ ní ti ń jẹ́ live wípé kí n pé mo wá fẹ́ wá sórí Facebook láti máa analyze ọ̀rọ̀ tí sì nu àwọn schedule mi. Ṣùgbọ́n ẹ̀yin olórí burúkú yẹn tó já sí pé ẹ máa ń wá àkọ nǹkan níta bá tó kọ ìṣẹ̀kẹ́ kọ tọ̀rọ̀ tí yín náà, èròǹgbà tí ẹ̀ ní kọ́, ẹ kà sọ pé ẹ fẹ́ máa dàgbà, fẹ́ máa ṣépè. N tó bá mọ̀ pé yes, o bá lè dáràn, òun ni kò jẹ́ ara ṣe lọ́dún yìí. Ẹgbẹ́ mọ̀ tẹnu mọ́ akàfin gun àkàsọ̀dókè ni òsì kankan, akàfin gun adira ni. Bí ẹ bá yẹ bá ta bó bá bàjẹ́, á fi ọgùn adira ni, akàfin ọgùn àkàsọ̀ ni, ìyẹn ò sí nǹkan kan. Wọ́n ló mọ tí tó sórí ẹ̀ tó fi gbórí ẹ̀ wá síbẹ̀, because èmi ò ní kọjá ìyàrá mi, ṣùgbọ́n ẹ bá kọjá ìyàrá lọ́dọ̀ mi, yóò mọ̀ pé ọ̀ǹtọ́ ronú yóò ẹ pé mo kún sọ. Èmi ìwà tó pé wọ́n mọ̀ fi bẹ̀bẹ̀ káàkiri ni. Nígbà bá gbé lọ́dọ̀ mi bá ní nǹkan kan pa tó ń gbé lọ́dọ̀ mi kò mọ̀ kan pa, àwọn òbí òbí lè pé mo ti lọ forí jálé agbọ́n. So kọ́ńkà kò jẹ́ kí ọpọlọ rò pé ẹgbẹ́ kò jẹ́ kọ́kọ́ lè rò pé mi ní wọ̀n ní àwọ̀ fún yín. Ntẹ́ bá dèdè ntẹ́ bá ti fẹ́ ní àwọn jù sí ní àtàrí. So ẹ sì lè dá wà lákẹ́ ká mọ́ sòtó do ọ̀rọ̀ mọ́, a mọ̀ sọ bẹ́ẹ̀ bá ti wá lè gbọ́ ẹ̀yin ní kẹ́ ẹ lọ wábì kan lọ kú sí. Òṣàn náà ti sọ pé ọ̀rọ̀ tá à ń sọ tí a bá ń ṣe tí ẹ bá ti fẹ́ ẹ lọ ẹ gbókò bòmíì lọ Ṣàngó níbi tí à ń ti ń rè o, ibi táwa dúró sí ìlú tiwa ní gbogbo tí èèyàn dẹ́ mọ̀ ẹ́ aspire láyé pé èèyàn máa ń dé láyé òun bẹ̀ làwa ti dé yìí, bẹ̀ làwa ti wà yìí. So kò síbòmíì ta tún rọ kàn mọ́ láyé. So ẹni tí bàtà tẹ́lẹ̀ òun kó gba oko bòmíì lọ torí pé dáadáa ó mọ̀ ṣẹlẹ̀ tó gbẹ́ni tó wá ti ń dúró. So fún di èyí, èmi ò tọ́ná wá èrò ẹ gbọ́mẹ́ra, mi ò tọ́ná wá èrò. Ẹ rí i pé mo wá ń ṣe nǹkan mi kó jẹ́ kó jẹ́ kó jẹ́ kó jẹ́ kó jẹ́ ẹ bá ní ìwọ̀n níjó kíní kan 3,000.3 followers lọ, ó pè mí wọ́n tí wọ́n ti kọ́lé yín ní tí yẹn bá ń ṣe tó wájà ti lè make sense. Bí ẹ̀yin ò bá rí lónìí, àwọn tó ń bọ̀ wá mọ iye ẹ̀ lọ́la ń bọ̀. Ìyẹn ò ṣe nǹkan kan, àwọn ò ṣe nǹkan kan tiwa torí pé nǹkan kan tẹ́nìkan fẹ́ fún wa. Bá a sì dúpẹ́ pé níbi tí Ọlọ́run bá kàrà pé a bá sọ̀kalẹ̀ sí, tá a bá gbóríwọ̀ lónìí, babaláku bá kú, àwọn bloggers jẹ́ nǹkan fún wọn tó bẹ́ẹ̀ láti rí pé wọn fẹ́ débẹ̀ ní òní òde òní táwa yìí. Níbi tí a bá ti ń try láti lo ìgbésí ayé pẹ̀lú péjì wa, tá a bá ti fi iṣẹ́, ẹ̀yin ò tó bẹ́ẹ̀ láti pẹ́ fẹ́ débẹ̀ lónìí. So àwa la mọrú ìdàgbàsókè àti dáadáa tí ń dé báwa náà nítorí pàwọn náà support ọbọ lóríire. So ayé wọ wà bákan náà, àríkójoojúmọ́ báyìí là ń lékún ní ti dáadáa. Wà látàlá kì í ṣùgbọ́n láti wọn fẹnu ròyìn ni, ṣùgbọ́n inú padà mọ rí gbogbo àtàsìkò tó ti yín. So ẹ lè fi wá wé tọ̀dọ̀ tí yín. So àwọn tí wọ́n mọ tá à ń ṣe, tán mọ pàtàkì tá à ń ṣe ń wò wá, wọn sì gbowó fún wa o, wọn gbọ́ nǹkan fún wa, ṣùgbọ́n a lot of oríṣiríṣi àwọn ìrìn àjò àti ọ̀pọ̀lọpọ̀ kárílè ká sọ pé eléyìí ọmọ dáadáa ni, ká mú mọ́ wàláì tán ṣe fún wa kò kéré o. Ẹ má jẹ́ nǹkan tán yìí. So ẹni tó bá ń gbowó lónìí, ẹjọ́ gbowó lónìí, ńgbà tí ebi ẹ̀ bá dé lọ́la, yóò mọ̀ pé Ọlọ́run ò ṣoore fóun. So but èmi o, Adéyẹmí lórí wàláì mo rò pé Ọlọ́run ṣoore fún mi. Sẹ́yìn pé tí Ọlọ́run bá ṣe ní ìsàtọ̀ pé àpẹ́ kò ṣe, àwọn yóò rí àwọ̀ ìlara yẹn. Ṣe ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmọ̀ sọ táwọn rí wọn àṣẹ ẹ̀ máa la pé kinní kan jọ tí mo ti dá dúró ẹ̀ tí mo ti ń dá lo ìgbésí ayé mi, mo ti ń dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ṣògbóre fún mi. Wàláì dáadáa sọ̀rọ̀, èmi ò regret pé mi tẹ̀lé ọba Ṣẹ̀wọ̀n.
Wàláì, mi sì regret pé mo tẹ̀lé Imam Habib. Ẹ̀yin tí ayé ń regret lẹ́mọ̀ pé ayé yín ti kù síbì kan. Ẹ lọ wọn ayé àwọn tí wọ́n dó sí ìdí àbòsí wò, kẹ́ wọn ayé àwa ta ó lè kọ́kọ́ lè ẹ pé àwọn alábòsí burú. Wọ́n kọ́kọ́ lé, wọ́n lè máa ṣe bó ti wọ́n ṣe gbogbo ẹ̀ sago tán ní kó fẹ́ fi wá káwọn èèyàn máa wò pé ẹ kò ní, ẹ kò ní ká kò ní. But ńgbà tó yá, tọ́lọ́run pa àrí pé Ọlọ́run bá yìí ṣọba alábòsí, ó padà uplift wa náà, ó padà gbé wa ga. Ìgbéga náà ń ṣẹ́kù sí alára. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé kí là ní dúpẹ́ fún? So tó wọ́n sì pé gan bẹ́ẹ̀ pé ìdí òótọ́ ìga bá ń sọ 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 gan, táyé wa bá ń dùn sí tó ń da sí, ṣé ànífẹ́ kan tún jókòó bẹ́ẹ̀ ká máa sọ ni? Gbogbo ẹ̀ alákùnmọ́ sọ pé kì í sọ àdọ́dọ̀ wájú bàbá Ṣẹ̀wọ̀n rí kan sọ pé owó rẹ̀ à ń gbé fún ọ àbẹ́nibọ̀ ìlú àwọn sponsor ẹ̀ à ń ṣe tiwa lọ fọ́lọ́ ni, ṣùgbọ́n Ọlọ́run ṣàánú wa. Mi ò la fẹ́ kànú rí Ọlọ́run. So táwọn ìtọ́ pé àbí nítorí tá à ń sọ àbí ayé wa ń dínkù sí ni, wàhálà ìlẹ̀kùn dé báyé wa gan ni o. Kò kà sí mọ wí ká lè mọ fi gbẹnu wí gbẹ bọ́ta ni a dúpẹ́ o. So fún ọ̀ tó dó sí di irọ́ torí báyìí ẹ̀ ṣe rí bákan bákan, lọ chẹ́ẹ̀kì àlámọ̀rí gbèsè ayé ẹ̀ wò, kó bó ti ń lò gbèsè ayé ẹ̀, kí wọ́n ní wò lè péré ẹ̀ padà. Wàláì, ìtẹ̀lé òdodo, ìtẹ̀lé àwọn ẹni rí, àwọn ẹni ẹ̀sà, wàláì tàlá sọkọ̀ orí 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 ayé àtàrí kíámọ̀ ni. So èmi ń bára mi dúpẹ́ wípé mo tò síbi tó yẹ kí n tò sí. Mi ò tò síbi títí mọ́ fìyà, títí mọ́ bẹ̀bẹ̀ ní gbogbo ìgbà pé ẹ dákun, ẹjọ́, ẹjá dà pọ̀, ẹjá dà pọ̀, tí yẹn mọ̀ sọ́n káàkiri agbègbè, dàpọ̀ dàpọ̀ dàpọ̀. Àwọn yẹn tí wàá sọdún yín nísìnyí orí dà àfi dàpọ̀lọ́lọ́jì of kínní. So ó ní ó já sí pé àwọn èèyàn ń ṣe nísìn. So ẹjá dàpọ̀, ẹjá dàpọ̀, ẹjá dàpọ̀. Ẹ ń bá fẹ́ dàpọ̀ kó lọ dàpọ̀, ṣùgbọ́n lórí péjì mi, mi ò dàdàpọ̀ dàpọ̀. Bí ṣe pé ká dó sí ojú ọ̀nà òdodo, ká dẹ̀ sọ òdodo, ká dẹ̀ sọ tí wọ́n pè ní fat. Bàbá kan sọ̀rọ̀ láàárọ̀ yìí, ọ̀rọ̀ wọn á padà yóò padà jáde sórí agbágbé. Ah, bàbá wa nílé ayé lára ni. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá yìí ogun. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn, inú mi dẹ̀ dùn. So ọjọ́ tán bá fẹ́ ṣe fídíò bí alọ́dọ̀ Focus àbọ̀lọ́dọ̀ mi, ọjọ́ náà ti dé tán pẹ̀lú ògùn Ọlọ́run. Gbà tọjọ́ náà bá dé, gbogbo àná Ọlọ́run ó kàrà pé àjọgbọ́ náà ni a tún wá gbọ́ àwọn kọ̀ǹbọ̀kí kọ̀ǹbọ̀kí ọ̀rọ̀ á gbọ́ lẹ́nu bàbá wa yìí jáde. Voice note ṣẹ́ tí lè mọ̀ jàràn káàkiri tó máa ń gbé voice note, voice note káàkiri ni ó ti mọ̀ jàràn káàkiri o.